Kí gbogbo wa ní gbogbo àyíkáyè tí ẹnìkọ̀ọ̀kan wa bá wà wípé a kú bí ojú ọjọ́ ti ṣe rí ní àyè ibi tí a bá wà. Ọlọ́run Ọba yóò pẹ̀lú gbogbo wa nílé lóko lẹ́yìn odi, ní ọ̀nà jíjìn nítòsí, kí Ọlọ́run Ọba kí ó má ṣàì bá wa tẹ́lẹ̀ lékè lórí gbogbo nǹkan tí a bá ń ṣe tó jẹ́ àdáwọ́lé wa. Àkọ́kọ́ jùlọ ni pé mo dúpẹ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń pè mí lánàá nípa fídíò tí mo ṣe ní àná tí wọ́n dub rẹ̀. So wọ́n ń gbìyànjú láti pé bóyá wọ́n fẹ́ máa ṣe kíni translation rẹ̀ ni sí àwọn èdè míì, but unfortunately àwọn nǹkan kéékèèké kan tí wọ́n send sí mi, mi ò tètè go through kíní yẹn. So ìgbà tá a wá lọ rí tẹ́ tá tẹ̀, so ló bá lọ rí gbà lọ wípé a ti agree wípé kí wọ́n bá wa translate ẹ̀ sí French àti ìlú àwọn Ukraine àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So ká tó fura pé nǹkan tí ó ṣẹlẹ̀ nìyẹn, ọ̀nà jìn. So but a tún padà tún tún fídíò a ti kọ́kọ́ ṣe, tá drop ẹ̀. Nígbà tá a rí bí a tún ṣe mí, a drop ẹ̀ bí ẹ̀ẹ̀mẹ́ta léra fún àwọn tó bá ní tọ́lọ́run bá fún wọn lágbára láti pé kí wọ́n wò wọ́n. So ká tó rí bí yanjú rẹ̀, ó rọra gba time díẹ̀ ká tó ṣẹ̀ṣẹ̀ wá fi tí ohùn rẹ̀ tó clear, ká tó ṣẹ̀ṣẹ̀ wá ṣe nígbà tí wọ́n bá padà parí gbogbo àwọn setting yẹn àti gbogbo nǹkan tí ó yẹ àti iye time àti wákàtí tán fún wa pé ńlá lò kí àwọn tó lè ṣe anything ní orí rẹ̀. A dúpẹ́ fọ́lọ́run wípé a ti rectify rẹ̀. Kò dẹ̀ sí nǹkan tó bí gbogbo ohun tó yẹ ká ṣe báyẹn ni pé torí pé ó ti pẹ́ tá à ń tí ń sọ̀rọ̀ wípé a fẹ́ ní one small radio station mọ́ nǹkan tá à ń ṣe yìí tí ó máa jẹ́ pé probably twice or thrice in a week, tí a day on, a day off, tá a fi ṣe mí ní program yẹn. Àwọn live program yóò mú wá bí ẹ̀ẹ̀mẹ́ta. So nǹkan tá a bá ṣe lórí ti tòní, so a lè rọ́rọ̀ sọ lórí rẹ̀ ní ọ̀la, tá a lè make analysis lórí rẹ̀. So èyí fi ń hàn wípé gbogbo àwọn tọ́lọ́run bá ní wọ́n bá fẹ́ bá wa ṣe agbátẹrù bí kíní yóò ṣe fẹ́ work, torí pé kì í ṣe ó yàtọ̀ sí tèyí tá à ń ti ń bá bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó jẹ́ pé ìwọ̀nba náà là ń sáré bí ó bá ṣe ṣe, but ìyẹn ó call fún àwọn one or two things tí a ó need láti pé kí kíní yẹn kó má bàa mọ́wọ́ dúró, àtàwọn equipment kéékèèké tá a need fún, àtàwọn bíi gadget tá a need fún kíní yẹn láti pé kó lè bá work pẹ̀lú bá ti ṣe fẹ́. So tí ó fi wá já sí pé nínú nǹkan tá a ní ní plan fún wa náà ni pé bí irú àwa tá a wà ní ìlú òkèèrè, a fi nǹkan tó ń ṣẹlẹ̀ ní Kaduna years back nígbà tá a wà ní kékeré, a fẹ́ fi ṣe ọgbọ́n. Léyìí tó ṣe pé every evening nígbà náà, nígbà tá a wà ní kékeré, rédíò Kaduna wọ́n ní section kan tó jẹ́ pé wọ́n fi ilẹ̀ fún tí Yorùbá lèmi fọkàn sí jù, torí pé mo mọ̀ pé wọ́n ní ti àwọn Ìgbò náà, tó jẹ́ pé a máa fi fún kálukú ní ààyè láti pé kí wọ́n pè wá, kán sọ ẹ̀hónú wọn tàbí nǹkan kan tán bá mọ̀ nípa ìlú Ògbómọ̀ṣọ́ pé àti nǹkan tán wò lérò pé wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́. So tán bá sọ, ẹni tó bá fẹ́ pè wá, kó make sure pé ẹni tí ó ṣetán láti pé wọ́n gbé òun sórí agbágbé ni, èèyàn ò gbọ́dọ̀ fi ojú pamọ́ mọ́ lórí ìdàgbàsókè ìlú. So tán bá pè wá, a lè ní solid recording pẹ̀lú wọn, a lè scrutinize ẹ̀. Tó bá jẹ́ kí nǹkan tá a lè gbé sí gbogbo ojú ayé kí ayé ó bá wa gbọ́, kán bá wa rí ni. Tó bá jẹ́ pé táwa náà lè ṣàtúnṣe lábẹ́nú náà, á tún ṣàtúnṣe pẹ̀lú ara wa. So nǹkan tá a bá wá gbé sórí agbágbé yẹn, àwọn tó bá wá ní ìbéèrè kan sí méjì tán bá ti wá bí wá, á tún lè pè wọ́n padà láti pé kán sọ titẹnu wọn bó ṣe jẹ́. Eléyìí à ń fààyè lẹ̀ fún àwọn tó wà nílùú òkèèrè, bí irú àwọn tó wà ní ẹ̀yìn odi lọ́nà tó jìn tí wọn ò sí nítòsí ibi tí a ti lè lọ gbé kámẹ́rà sí iwájú wọn láti pé ká interview wọn. So online interview náà tá a bá ṣe yóò níbi tí ó lọ púpọ̀ jù. Ẹ má jẹ́ ká fojú di nǹkan tá a la fẹ́ ṣe. Tá a bá ṣe náà, àwa ìdàgbàsókè fún ìlú ni. Kí ló ṣẹlẹ̀? Báwo ni ó ṣe kàn wọ́n, ni ó ṣe kan àwọn aláṣẹ lọ́wọ́? Báwọn olóṣèlú wa náà ni, báwo ni nǹkan tá a sọ, báwo ni ó ṣe kàn wọ́n lára? Tó bá jẹ́ pé bí bóyá àwọn bàbá wa Òrùmọ̀gẹ̀gẹ̀, àwọn náà là ń fẹ́ kọ́rọ̀ lọ sí ọ́fíìsì wọn, wọ́n fi help wa tó fi lọ sókè ní nǹkan tó bá fẹ́ nínú ìrànlọ́wọ́ fún ìlú tá a fi mú ìdàgbàsókè wá fún ìlú, a ó lè jọ mọ́ sọ. Kí ló nù nínú ilé wa? Kí ló nù nínú ẹbí wa? Wọ́n gba right wa, wọ́n rẹ́ wa jẹ, kíní ṣe kíní ṣe gbogbo ẹ̀. Ẹlòmíì náà lè sọrú nǹkan báyẹn. A ó lè pè àwọn tí ọ̀rọ̀ yẹn bá jọmọ́, tó bá kọ́ lẹ́sẹ̀, a ó lè lọ rí fi ọ̀rọ̀ yẹn láti lọ rí fi bá wọn pé tọ̀, a kú gbọ́ o wípé wọ́n ní ẹrẹ́ àwọn lágbájá báyẹn jẹ́, kí ni nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn, ò lè sọ. Kì í ṣe gbogbo nǹkan náà láwọn páńpó yìí kóòtù síta pé a ò ní gbà. Kì í ṣe gbogbo nǹkan náà nìyẹn máa ń dá ní máa ń dáná rẹ̀ mọ́kùn tí ó fi sọ pé àfẹ̀mí àfẹ̀mí, mi ò ní fẹ́ kẹ́lòmíì kó bá mi gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kúkú tí ò yẹ kó kúkú, ikú tí ò tọ́ sí ni ó ti kú nínú pé à ń fi nǹkan pamọ́ síkùn ara ẹni. So kí á gbìyànjú, àwọn tí wọ́n bá sì ní ààyè láti pé wọ́n fẹ́ bá wa ṣe agbátẹrù kínní yìí, tí program yẹn bá bẹ̀rẹ̀, a ó mọ̀ pé program yẹn ní ọgbọ́n ọlọ́gbọ́n. So èyí tó jẹ́ pé àwọn òye tá a rí nípa ìlú míì lẹ́yìn odi nítòsí wa, a ó mọ̀ present ẹ̀ fúnra níbí lórí pé bóò la ṣe fẹ́ kí ìlú Ògbómọ̀ṣọ́ kí ó rí. Kò jẹ́ dandan ká sáré kiri wípé à ń sáré lọ sí ọ̀dọ̀ àwọn tó wà ní ìlú òyìnbó. Kò dìgbà tá a bá sáré lọ sọ́dọ̀ àwọn tó wà nílùú òyìnbó ká tó mọ̀ sọ pé nǹkan tí wọ́n ń ṣe nílùú òyìnbó yẹn, nígbà táwa náà bá rí, a ó lè mọ present ẹ̀ fáyé, ayé ò lè mọ bá wa rí. Tán bá dẹ̀ ń bá wa rí, so àwọn gan tó jẹ́ pé Ọlọ́run, a dúpẹ́ fọ́lọ́run pẹ̀lú irú bàbá wa Gandhi, àwọn náà ti jáde dáadáa. A sì tún wà nínú àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ náà tó jẹ́ pé wọ́n wà lẹ́yìn odi, tó jẹ́ pé wọ́n rìnà rí ọ̀kan sí méjì nínú àwọn nǹkan tí ń lọ. Àwọn náà rí pé tá bá lò báyìí, tá bá lò báyìí, àwọn ẹlòmíì ní project níbẹ̀ yẹn tán láwọn fẹ́ ṣe, a ó lè mọ bá wọn gbé sáyé bí a lè mọ á bá wọn fẹ́ lójú láti pé kí ayé kan bá wa rí pé ọmọ Ògbómọ̀ṣọ́ náà wà níbi kan tó ń ṣe nǹkan dáadáa o. Tó bá wá ṣe l'Ógbómọ̀ṣọ́ ni yóò wúlò fún wa o. Àwọn míì tán lọ rí ṣíṣúbò míì tán bá ṣe síbi náà, yóò níbi tí ó gbé ti wúlò fún wa. Sí nǹkan míì tó kọjá wípé àwa fúnra ara wa láwọ̀ ọrọ̀ ajé wá sílùú Ògbómọ̀ṣọ́. Ẹ má jẹ́ ká mọ retí pé báyìí nìkan ní ẹ̀sẹ̀ bá wa ṣe, kábíyèsí ní ó ṣe kíní ká wá gan fúnra ara wa nínú ọgbọ́n, nínú òye tá a bá ní, èyí tá a bá ṣe ìntàntà tó bá jẹ́ pé tó bá jẹ́ ní òní nínú ilé wa, wọ́n mọ̀ kanlẹ̀kùn mọ́ wa lórí náà ni wípé ẹ mọ̀ bọ̀, àti ṣetán láti fẹ́ wá ra kíní yìí ni. So bó ti ṣe rí nìyẹn, láti pé ká wá nǹkan tá a fẹ́ ṣe láti pé ká fi lè bá wá ìdàgbàsókè fún ìlú Ògbómọ̀ṣọ́, kí Ọlọ́run bá kó gbé ọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa sókè. Èyí tí a rí nìyẹn. Àwọn tó bá ṣetán láti pé wọ́n fẹ́ polówó ọjà wọn, so àwọn tó ń polówó ọjà wọn ni wọ́n máa jẹ́ bí àwọn onígbọ̀wọ́ fún wa, tó jẹ́ pé àwọn ìgbọ̀wọ́ yẹn ni wọ́n máa jẹ́ nǹkan tí wọ́n máa fún wa ní agbára àti lè gbé àwọn ọ̀rọ̀ yẹn jáde, torí pé once tó bá ti débi kíní yìí, ó ní nǹkan tí ó bá dé, torí kò sí nǹkan kan tí àwọn òyìnbó pọ́n sọ kíní kan, wọ́n ní there is no free food in Freetown. So kò sí oúnjẹ ọ̀fẹ́ kankan nílùú tó ń pè ní Freetown. Wọ́n ń pè ní Freetown, wọ́n kàn jẹ́ Freetown ni. Bọ́ọ̀ bá lówó oúnjẹ rẹ lọ́wọ́, tó bá sì ní ibi tó fi gbé, tó bá ti ní nǹkan tó bá gbà téèyàn fi lò bí tó bá fẹ́ lò, tó bá ti ní lọ́wọ́ òun nínú. So there is no free food in Freetown. Kò sí nǹkan tó free ní Freetown. Gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe òun ni tó bá dé. So àwọn tó bá yẹ pé tọ ìdílé wa, bírú nǹkan tí kábíyèsí ti sọ síwájú náà, programs kábíyèsí, àwọn tó ní ilẹ̀ tó ní gbogbo rẹ̀ nínú agboolé tágboolé tó ti wó, bóyá kò ságbára ni, bóyá kò sí nǹkan kan ni, wọ́n ṣetán láti wá àwọn companies ni wọ́n bá wọn ṣe, tó jẹ́ pé yóò ní ọdún tó ń fi bá wọn ń fi lò ó, bóyá àwọn yẹn ni wọ́n kó àwọn èèyàn wọn wá, yóò dàbí pé wọ́n bá wọn ṣe part tí wọ́n báyìí tí wọ́n mọ̀ lò, tó jẹ́ pé èyí tó tún kù, tó jẹ́ pé inheritance wọn nǹkan wọn yẹn, ìdílé yẹn kò ní run, that is ìpìlẹ̀ wọn kò ní kúrò ńbẹ̀. Wọn bá wá dé kán lọ rí kọ́ mansion tó jù yẹn lọ, but wọ́n mọ̀ pé ibi abínibí wa ni. Tá a bá ti ṣe tán, a ó lè rí ibi tọ́ka síbẹ̀ kànáà tí wọ́n fi sọ pé wọ́n tà á síbi tí kò yẹ kí wọ́n tà á sí, tó ọ̀pọ̀lọpọ̀ mú ilẹ̀ wọn tí wọ́n ń tà síbi tí kò yẹ kí wọ́n tà á sí. Nígbà wọn bá wá tà ní ọ̀bàdì pé tó orírun wọn gan náà, ẹlòmíì gan ti tà sáré ìyá àti bàbá tó bí bàbá ńlá bàbá rẹ̀ gan mọ́lẹ̀ lórúkọ wípé bí àsìkò yìí ti ṣe rí. Ọlọ́run bá kò ní ní wá lára, Ọlọ́run bá yóò mọ pẹ̀lú gbogbo wa, Ọlọ́run yóò kún wa lọ́wọ́ nínú gbogbo wọn táwọn bá ń ṣe. So nídìí èyí, àwọn tó bá ní ìpolówó ọjà tán bá fẹ́ ṣe, àwa náà ní tiwa náà tá fẹ́ ṣe ní within the what we are doing. So àwa náà tún máa polówó ti tiwa náà. Ìtẹ́lóhùn náà bá tún ní lórí pé wọ́n fẹ́ polówó ọjà, a ó máa fi ìpolówó ọjà wọn yẹn, a ó máa fi ṣe onígbọ̀wọ́, torí pé tá a bá ṣerú nǹkan báyẹn, ó gbọ́dọ̀ ìpò ní onígbọ̀wọ́. Torí tẹ́ bá lọ rí wọnú history, tẹ́ bá lọ rí wọnú profile Ìmọ́lẹ̀ Online TV, ẹ lọ rí pé wọ́n sọ pé non-governmental channel ni, and it is activist non-governmental channel òun ni. So kò sínú pé bóyá ìjọba kan ní fún wa lówó lórí nǹkan tá a bá la fẹ́ ṣe. So it is NGO ni, we are running fully on NGO. Ṣe one or two things tí a bá fẹ́ ṣe ní online, torí pé people just think whatsoever you are doing there is free of charge. Kò sí nǹkan tó free ń bẹ̀. Kódà pé data lẹ́yìn bá fẹ́ rà, you know what it takes láì pé kó ra data 5,000 lónìí, 5,000 lọ́la, 5,000 lọ́tùnla, 5,000 jọ́ mẹ́rin. Ìgbà tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ ní nǹkan bíi oṣù kan, Yóò mọ nǹkan tó ti ara rẹ̀ tó ti jáde. So tó bá pé ìyẹn náà bá ń jáde, what is going to be the income tó fẹ́ wọlé? But torí ìlú, torí ìdàgbàsókè, but èyí tá à ń wí, tá a sọ pé a fẹ́ ṣe lórí pé a fẹ́ incorporate àwọn ìlú ò ní èrè tí wọ́n jẹ pẹ̀lú development tí a rọra jọ gbé wọlé fúnra ara wa ní inú rẹ̀. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì náà ni wípé yóò tún a tún fẹ́ ṣe bá ṣe tó pé a ó fi fa ẹ̀mí àti ọkàn ara wa wá sí ilé láti pé ká lọ mọ̀ wípé àwa náà, ẹnìkan bẹ tó ní challenges kan tó yẹ pé òun kò sówó lọ́wọ́ òun, tó bá wà lọ́wọ́ òun ni kí n tí ń pé kó wọn mọ̀ wá nulẹ̀, kó wọn wá Ògbómọ̀ṣọ́, kó wọn wá settle down, kò sí, torí gbogbo tán bá pa òun ní ìsìn, tán bá gbé òun sókè, tán bá lẹ̀ òun làwọn mọ́lẹ̀, gbogbo tó wà lọ́wọ́ òun láyé lọ́run kò ju nǹkan bí ₦8 million lọ. Ẹ dákun, ẹ gbọ́rọ̀ yẹn, ₦8 good million nígboro Ògbómọ̀ṣọ́. Ó níbi tó dé náà, ó níbi tó dé. Ẹ má jẹ́ ká fojú di pé ibì kan ní ó ti bẹ̀rẹ̀. And téèyàn bá ń ṣe nǹkan, téèyàn bá ń tẹ̀ ṣe continuously, ó di dandan kí development, kí àgbéga kó máa bá nǹkan téèyàn ń ṣe. Ọlọ́run bá gbogbo àwọn tọ́lọ́run ní kí wọ́n máa bá wa di ilé mú, tí wọn ò jẹ́ kí Ògbómọ̀ṣọ́ kó tú, lẹ́sẹ̀ sáré dáadáa fún Ògbómọ̀ṣọ́, Ọlọ́run bá kò ní ba nǹkan kan wọn jẹ́. Òyìn náà, Ọlọ́run bá yóò máa gbọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan yín sókè láti pé kẹ́ ẹ dákun, ilé làbọ̀ sinmi oko, kí a fọkàn sí láti pé ká máa ṣe nǹkan sí ilé. So lójú program tá à ń pè ní Ọgbọ́n Ọlọ́gbọ́n yẹn, láìpẹ́ jọjọ, pẹ̀lú ògo Ọlọ́run, a ó bẹ̀rẹ̀ rẹ̀, tó yẹ pé àwọn tó bá tá bá rí interview, tá bá pè wọ́n, tá bá interview wọn, kí ni nǹkan tó ń feel nípa ìlú, kí ni nǹkan tó ń ṣe, ibo lẹ́yìn tí ń sọ̀rọ̀, Germany lẹ́yìn tí ń sọ̀rọ̀ ní, America lẹ́yìn tí ń sọ̀rọ̀ ní, UK lẹ́yìn tí ń sọ̀rọ̀ ní, Russia lẹ́yìn tí ń sọ̀rọ̀ ní, orúkọ rẹ̀ tí jẹ́ Canada lẹ́yìn tí ń sọ̀rọ̀ ní, torí we have all these people on this platform tó yẹ pé wọ́n máa ń pè mí tá máa sọ̀rọ̀. So àwọn tó bá fún wa ní ààyè láti pé ká lè interview wọn lórí kí ni wọ́n rí pẹ̀lú nǹkan tí ń lọ pẹ̀lú Ògbómọ̀ṣọ́, kódà kó yẹ pé freely fúnra ara wọn ló wù wọ́n pé yìí tí ń lọ l'Ógbómọ̀ṣọ́ yìí kò tẹ̀mí lọ́rùn, àbí nǹkan báyìí ṣẹ̀dá l'Ógbómọ̀ṣọ́, ẹ sọ òun yìí, ẹ sọ jáde fún wa. By the time tẹ́ ẹ máa ń bá wa sọ̀rọ̀, with your own permission, a ó jọ record ara wa. Tá a bá record ara wa, then we be able to place it láti mọ̀ pé ọmọ ilé lágbájá báyìí ni mi, ọmọ ibi báyìí ni mi, bí n dáadáa tí mò ń fẹ́ fún ìlú mi ni. Ẹ dákun, ẹ jẹ́ kékeré náà, ẹ dákun, èyí ọ̀dà, ẹ dákun, eléyìí dá, mo tẹ fẹ́ ṣe nǹkan báyìí, mo fẹ́ ṣe nǹkan báyìí. Gbogbo eléyìí ọ̀nà wáyé, á mọ̀ gbé sórí àgbàgbé tí gbogbo wa náà tá a mọ̀ gbọ́, tá a fi nù tó jẹ́ pé ilé ò fi máa wu ọ̀pọ̀lọpọ̀ nù wa. Nígbà tá a bá rí àwọn yẹn bí 20 àbí jù bẹ́ẹ̀ lọ tí wọ́n ní ẹ̀mí àti fẹ́ wá ṣe ní ìlú Ògbómọ̀ṣọ́, kò sọ́gbọ́n tá a dá, kò sọ́gbọ́n tá a dé dá, àgbéga yóò bá ìlú èèyàn báyẹn. So lórí ọ̀rọ̀ tí ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìlú Ògbómọ̀ṣọ́, lórí ọ̀rọ̀ tí interview kan tí ọ̀kan nínú àwọn bàbá wa tí wọ́n ṣe, léyìí tí wọ́n fi kọlu bàbá wa Kábíyèsí Aláyélúwà Ọba Jagungbadé kẹta tí wọn ò sí mọ́, tí wọ́n wá sọ àwọn púpọ̀ ọ̀pọ̀ àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ. Ọ̀rọ̀ yẹn bá ọ̀pọ̀lọpọ̀ ní akọ, bá wọn ló bí gidi gan. Ẹni tó bá lákọ bá lákọ, ẹni tó bá ló bí ó bá ló bí. Ìjẹ́ pànújẹ́ ọkàn púpọ̀ ọ̀pọ̀lọpọ̀. Màá wà lórí agbágbé kan, àwọn group wa kan náà ń pè ní Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum. Ẹ̀rọ Ọlọ́run ọba kan tó yẹ pé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí ìrìn àjò yìí ti bẹ̀rẹ̀, ó wà nínú àwọn tí a jọ bẹ̀rẹ̀ dáadáa tó fi dìwò yìí. Ọlọ́run pé kí wọ́n yẹ ẹsẹ̀ wọn kúrò lórí ìdàgbàsókè ìlú, lórí wíwá dáadáa fún ìlú Ògbómọ̀ṣọ́. Kódà níbi títí wọn náà tẹ̀ lédè, ewì àkọ́kọ́ tó ń ṣe ní ìlú Ògbómọ̀ṣọ́ láti pé kí wọ́n fi bú wa, tán fún àwa mẹ́rin ni wọ́n gbé náà gbé jáde nígbà náà. Orin tí ẹ̀ lélẹ́yìí náà gbà yín tí ń pérí wa láì dá o, àmọ̀ yín o, àmọ̀ yín o, àmọ̀ yín àtúnyìn mọ̀ o, ẹ̀yin tí ń pérí wa láì dá, gbogbo yín lẹ̀ ó fara jẹ gbà. So àwa mẹ́ta, àwa mẹ́rin ni wọ́n gbé fọ́tò wa jáde nígbà náà. Wọ́n gbé fọ́tò tèmi jáde, wọ́n gbé fọ́tò ti Yusuf Ayọ̀bámi, wọ́n gbé ti Mudathir, wọ́n dẹ̀ tún gbé ti arákùnrin jáde tá à ń pè ní Ismail. Wọ́n wá sọ ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ yẹn wọ ọ̀pọ̀lọpọ̀ nínú wa ní akínyẹmí ara, tó yẹ pé tó bá jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ gidi, ó lè gbọ́ kí ọkàn rẹ kí ó mọ́ mì. Bó ṣe lọ pa òun lẹ́kún tó, bẹ́ẹ̀ náà ló pa àwa náà lẹ́kún nú ẹ̀mí sí gbogbo ara. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Akẹ́wà kú ojúmọ́, Ọlọ́run gbàdúrà kálukú wa. A kú àsùbá, àdẹ̀kù Jímọ̀ tòní.
Ọlọ́run kó bá wa ṣe ní ọjọ́ gbígbà àdúrà. Akẹ́yìn àgbààgbà náà kàn ní akẹ́yìn bàbá wa, akẹ́yìn ìyá wa, akẹ́yìn àlùfáà wa pé àlàáfíà Ọlọ́run kó máa bẹ pẹ̀lú kálukú yín. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run bá wa gbé kabi tó dáa o. Ọlọ́run bá wa gbé kabi tó dáa o. Bí ará ayé bá kọ̀ láti ṣe dáadáa, ẹ máa ń múni rántí ará ọ̀run ni o. Ẹ dákun, mo kàn fẹ́ pàkíyèsí ẹ̀yin àgbààgbà, ẹ̀yin tẹ́ ẹ ní ìfọ̀n ní ìkàn. Ẹ̀yin tẹ́ ẹ ní ìfọ̀n ní ìkànnà, mo fẹ́ pàkíyèsí gbogbo wa dáadáa, ẹ̀yin àgbààgbà. Ah! Bọ́rọ̀ báyìí bá ń rí báyìí níwájú ẹ̀yin àgbààgbà, tẹ́ ẹ bá tàná ṣe, tẹ́ ẹ bá tìjẹta ṣe, tẹ́ ẹ bá tòní ṣe, ah, aburú ńlá ayé ni Ọlọ́run má jẹ́ ó kàn yín o. Aburú ńlá ni Ọlọ́run má jẹ́ ó kàn yín. Bọ̀ ọ̀rọ̀ tí ń bẹ nínú Ògbómọ̀ṣọ́ báyìí, ó ti dàbí ọ̀rọ̀ aburú ńlá. Ó ti dàbí ọ̀rọ̀ aburú ńlá tí ò ságbàgbà ń lu Ògbómọ̀ṣọ́ mọ́ ni. Sẹ́yìn àgbààgbà náà lu Ògbómọ̀ṣọ́ ṣe é ti kú tán ni. Ah! Ah ah! Tí wọ́n á mọ̀kú ẹran tí wọ́n ń fọ̀n bí àyè. Àgbàlagbà kan akíndanidání tí wọ́n ń sọ wúruwùru lórí agbágbé. Ah! Ìwọ bàbá yìí ò sì bẹ̀rù àtibọ̀tán. Ó yẹ kí ẹ lè bẹ̀rù àtibọ̀tán. Kí ló dé? Bá a bá ṣe wá gbà bẹ́ẹ̀ wípé ọba àná ṣe ẹ̀ wá jẹun kù, ó gbé abẹ́ aṣọ ìjọ ya amúgbálẹ́gbẹ̀ẹ́ láti máa sọ gbangba sétí ọmọ aráyé. Ọba àná ahọ́n mọ́ ní ọ̀kájú àmọ́ ní ìjọ ya amúgbálẹ́gbẹ̀ẹ́ láti máa sọ gbangba sétí aráyé láti fi tàbùkù ọba náà. Gbogbo tí ń jọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ pátápátá, àtorí àtolórí àtẹlẹmọ̀ àtìjòyè àtọba agbègbè àtolóyè agbègbè àti baálé baálẹ̀, Ṣọ̀ún àná Ajagungbadé Àkànó Àkín Ọládùnní Oyèwùmí, kábíyèsí bàbá ilẹ̀ rẹ lọ́hùn lọ́hùn, gbogbo ọmọ ìlú Ògbómọ̀ṣọ́, bàbá yìí tó ẹ̀yìn tá a máa wárí fún, kódà tá a máa fọ̀pọ̀lọpọ̀ àdúrà ránṣẹ́ sí. Tá a bá rà wá tá a bá ń bu ẹnu àtẹ́lù bàbá Ṣọ̀ún àná, ń já sí pé ojúlówó ọmọ àlè Ògbómọ̀ṣọ́ ni irú ẹni bẹ́ẹ̀. Tá a bá rágbàlagbà kan, àbọ̀mọdé kan, àbólóṣèlú, àbólówó nù ìlú Ògbómọ̀ṣọ́ tá a jọ wà yìí, tí bá ń kọrí bàbá Ṣọ̀ún àná lẹ́yìn rẹ̀, ajẹ́pàgbàlagbà ọmọ àlè ọmọdé ìṣẹ́ olówó òbú. Bàbá Ṣọ̀ún àná kọjá ẹni tí ò ní sí láyé mọ́ tá a mọ̀ kọrí bá a bá ṣe fẹ́. Ṣọ̀ún àná kọjá ọba tí ọmọ bọ̀tẹ́nìkan ọmọ lóun kú bí ìka àbóhun kú ọ̀hún kú. Àkànwọ́ Ọ̀kẹ́ Ọládùn ní onídùúgbò àkọ́kọ́ nígbà tí bàbá ń jagun gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́, níbo nìran lọ́ba lọ́ba Ògbómọ̀ṣọ́ wà? Ẹ̀yin bàbá yìí, ọ̀rọ̀ lẹ́fẹ́ gbọ́ àsọ fún yín. Wọ́n ní bọ́mọdé ọba bàtà ọmọdé a máa bá àrọ́bá, àrọ́bá ni bàbá àtàn. Bẹ́yìn bá náà yẹn àgbàlagbà àṣẹ, àgbàlagbà ara nù, ó yẹ kẹ́ ẹ mọ́ ẹ rántí pé àwọn ọmọdé kan náà ń bẹ táwọn náà fara mọ́ àwọn bàbá tàná. Ó tàbùkù lú Ògbómọ̀ṣọ́ ká máa tẹnu àgbàlagbà kan máa gbọ́ wípé Ṣọ̀ún àná gan a máa gbalẹ̀ lọ́wọ́ ọmọ ńlẹ̀. Kábíyèsí Ọlọ́run, bàbá ẹ̀ẹ́dẹ̀ ẹ̀ẹ́dẹ̀ tọrọ àti bọ̀tán. Ó tàbùkù lú Ògbómọ̀ṣọ́, ó tàbùkù gbogbo ohun tí ń jẹ́ lóyè lóyè, lọ́ba lọ́ba, baálé baálé, mọ́gàjí mọ́gàjí, alága àdúgbò pé Ṣọ̀ún àná gan a máa gbowó lọ ẹni tí ò tọ́ sí, kó fẹ́ni ó tọ́ sí. Ẹ sì bẹ̀rù Ọlọ́run pé nígbà tí Ṣọ̀ún Àkànó Ọ̀kẹ́ Òǹdùgbé, nígbà tí ń jà sọ́rọ̀ ọlẹ̀ yìí, òun àtàláàfin Ọ̀yọ́, níbo ìran bàbá yín wà? Ẹjá bẹ̀rù àti bọ̀tán. Gbogbo wa lásìkò padà láàlọ́ bí a ti wà. Ẹjá bẹ̀rù Ọlọ́run, ẹjá bẹ̀rù ẹsẹ̀ mẹ́fà. Ẹ wá ń fikú bókọba bó ń baba jẹ́ lórí ẹ̀rọ agbágbé. Ẹ wí ń tó ṣẹlẹ̀ lóòótọ́, Ọmọ ènìyàn aláṣìṣe ni wá, alámọ̀ṣe ni wá. Ọlọ́run nìkan lọ́ba tó pè tá ń pé tánú èmi àti yín. Ẹ wá borí agbábí, ẹ wá ń yẹ̀yẹ́ ọba àná, ẹ sì bẹ̀rù àtibọ̀tán. Ẹ ti gbàgbé pé bá a ṣe sùn ní lásọ̀la. Ẹ̀yin àgbààgbà l'Ògbómọ̀ṣọ́, ẹ má sùn. Kódà ẹ̀yin òkú àgbààgbà tẹ́ ẹ ti kú ní Ògbómọ̀ṣọ́, tẹ́ ẹ sáyé dáadáa níbi abádéyẹ ẹ̀rùn Ògbómọ̀ṣọ́ lọ́wọ́, ẹ jí, ẹ má sùn. Àti náwọn àgbààgbà kan tí wọ́n pé tọba bó kí lọ bó sì tọba òjáse mọ́ nù ìlú, ẹ má sùn. Ẹ̀yin alálẹ̀ ìlú Ògbómọ̀ṣọ́, ẹ má sùn. Àti ráwọn àgbààgbà tí wọ́n fẹ́ fọwọ́ lágbògbómọ̀ṣọ́ lójú, ẹ má sùn. Ṣọ̀ún àkọ́kọ́ bí ó ti bẹ̀rẹ̀, ẹ má sùn. Wọ́n ti ń bà ran Ṣọ̀ún jẹ́, wọ́n ti ń pé kéne ìran bàbá Ṣọ̀ún rí gbèsè lólu Ògbómọ̀ṣọ́, ẹ má sùn. Ajagungbadé Ọ̀kín Àkànwọ́ Ọ̀kín Òǹdùbí Ọládùnní ọmọ Oyèwùmí, ọ̀run rí rẹ o. Ibi tó lọ gbogbo wa là ń bọ̀, ṣùgbọ́n yejú àwọn tí wọ́n bọ̀ jẹ́ lẹ́yìn rẹ, gbogbo wọn náà ni mọ́ wàá fìyẹn, mọ́ wàá fàbọ̀ fọba tó dá gbogbo wa sáyé. Ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́ làwa táwọn èyí sọ máa lè, a sì mọ pátá ẹ kó l'Ògbómọ̀ṣọ́ yìí kẹ́ ẹ tó tẹ́rí gbà sọ. Bàbá wa rí inú ẹni ọba yín jẹ, ẹni ọba yín mu, tó fi kú yọ̀ yín, fi kú bà yín jẹ́ lórí agbágbé, ó kú òun, ó kù sáré rẹ̀. Àkíyèsí ni fẹ̀yìn àgbààgbà tẹ́ ẹ sẹ́kùn ní ìlú Ògbómọ̀ṣọ́ wípé ẹ ronú, ẹ jáde, ẹ sòdodo. Àá ti jẹ́ tẹ́nìkan wá ń tàlú Ògbómọ̀ṣọ́ lẹ́nu. Èyí dàgbà kọjá kú, èyí dàgbà kọjá kádàrá. Kí ló dé tágbà yín wá ń ṣe láńgbáláńgbá? Ẹ sì bẹ̀rù Ọlọ́run, kẹ́ ẹ bẹ̀rù sàárè, ẹ bẹ̀rù ẹsẹ̀ mẹ́fà. Bẹ́ẹ̀ bá ṣẹ̀ wá ń ba ìran Ṣọ̀ún ló kọjá, ìjẹ́ dáadáa tẹ́ ẹ gbé ṣe ń nù lù ìgbẹ́ ẹ dórí ẹ̀rọ agbàgbé, mélòó lẹ rí sọ ń bẹ̀ bàbá? Mélòó lẹ rí sọ ń bẹ̀? Àríṣe laríkà, àríkà ń bá bá rẹ̀ gùn. Ṣọ̀ún tí ò ní wọwọ́ olóṣèlú tó jẹ, tí ò ní wọwọ́ olóṣèlú tó mu, tí ò ní wọwọ́ anybody tó jẹ. Bí ìran bàbá Ṣọ̀ún bá gbalẹ̀ lánàá, tó gbalẹ̀ ń jẹ ẹ̀ta, tó gbà lónìí, tó gbà ń jẹ àrùn, gbà ń jẹ ẹ̀fà, ìran bàbá Ṣọ̀ún ṣiṣẹ́ tó gbà ni. Táńjọ́ máa kú wá pàǹbí ọmọ akú yányán bá ti ń fọ̀hún. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù àtibọ̀tán, ẹ bẹ̀rù sàárè yín, ẹ̀yin àgbààgbà tẹ sẹ́kùndé àbòsí. Àwa ń fọ̀rọ̀ Jímọ̀ tòní àáfin sẹ́yìn ní ìsítí ọ̀rọ̀ ni. Ẹni bá nétí nù yín ọgbẹ́, ẹni bá nétí nù yín ọmọ gbọ́. Kálukú ni ó pàdé adániwáyé níbi tí ò ti nérò. Ọ̀rọ̀ náà gbé mi nú, ó sì so mi gbèrè sójú mi, ó pa ńlẹ́kún ọ̀tẹ̀ ńlọ́kàn pọ̀. A ti gbọ́ pé ni ó dúró ti sọ̀ ńlá náà ní ń takù sọ̀ ń lónìí. Ẹni ọmọ àti wọlé sọ̀ ńlá náà tó mà ti sun sọ̀ ńlá náà lọ́wọ́ á bọ́ sórí ẹ̀rọ agbágbé tí wọ́n fọ̀rọ̀ ba Ṣọ̀ún ló kọjẹ́, torí tí káyé ó lè máa ní wọ́n kù lágbà, wọ́n rọ́rọ́ àgbà sọ. Ǹjọ́ ṣe ẹ̀tọ́ sẹ́nu ẹ̀dá alààyè bókú bá ṣe ń tí ọ̀dà kátójọ máa sọ? Mùsùlùmí òdodo ń gbogbo wa. Ẹ̀yin ọmọlẹ́yìn ànábì, ẹ kọ́ sí ànábì sallallahu alayhi wa sallam. Ó ṣe ń láàánú fún gbogbo ọ̀rọ̀ ọba tí ń jẹ́, gbogbo fámílì tí ń jẹ́ ẹ̀rọ ọba pátápátá tí ń jẹ́ Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́ pé ẹgbọ́rọ̀ yẹ fèsì. Bàbá yín ní sọ̀kù mọ́, bàbá yín ní ń bà ló kọjá, ìran bàbá ọmọ Adéjùmọ̀ kọ́. Bẹ́ẹ̀ ni ó ṣe ń lé mọ̀ pátápátá gbogbo ohun tí gbogbo ọkọ̀ tí ọmọ tá a bá ń bún lágbo létí ń jẹ ìran Ṣọ̀ún bá bá jáde. Ṣọ̀ún ló kọ àkọ́kọ́ tí ọmọ jẹ́ níbikíbi, ìlúkìlú àti orílẹ̀-èdè kíléèdè tó bá lọ. Ẹ mọ̀ ta ni ń bọ̀? Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land. Mọ́ wàá máa tí ó kọ rẹ̀ tẹ̀lé, mọ́ tí ó kọ bàbá rẹ̀ tẹ̀lé. Máa ń bà rẹ̀ Ṣọ̀ún lójú jẹ́. Ó ṣe mí lé mọ̀ fún gbogbo ohun tí ń jẹ́ ìran Ṣọ̀ún tí ń jẹ́ Ṣọ̀ún nílùú Ògbómọ̀ṣọ́. Ẹ sì dákẹ́ ẹ fọ́ lẹ́rán. Ajẹ́ wípé gbogbo ohun tí ẹni bàbá yín ṣe, bàbá yín ṣe nu.
Yóò wá ṣe mí léèmọ̀ tá a bá rí inú ọmọ bíbí Àkànwọ́ Ọ̀kẹ́ Ọládòní títún wá ń ṣe légbè lẹ́yìn àwọn ẹni ibi. A ìbádákẹ́ ronú kẹ́ pìwàdà kẹ́ jáwọ́ o. Ìbádákẹ́ ronú kẹ́ pìwàdà kẹ́ jáwọ́ kẹ́ tó tẹ́rí gbaṣọ. Kálukú tó wáyé ni yóò lọ ayé bí adániwáyé ṣe gbé rán. Ìgbà tí kálukú ó sì wọlé ni ó wọlé. Tá a bá wá rí inú ẹ̀yin ọmọ bàbá wa Ṣọ̀ún àná Àkànwọ́ Ọ̀kín Ajagungbadé kẹta Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land, Ọlọ́run bá wa délẹ́rẹ́ fún bàbá. Tá a bá wá rí i pé ẹ lè gbọ́ fọ́nrán tó ṣẹlẹ̀, tẹ́ ẹ̀ bá rẹ́ sì fọ̀lé pé ẹ tún bàbá yín ṣe, ìjọ́mọ ojo ìjọ́mọ àlèmọ́ ní. Torí àwa mọ̀ yìí pé bàbá yín jẹ́ ní àkọ́kọ́ tó gba ọ̀pọ̀lọpọ̀ olè ọ̀pọ̀ dúkìá fúnlùú Ògbómọ̀ṣọ́. Tá a bá wá rí inú àgbà kan tó jẹ́ pé tí wọ́n bá tẹ́rí gbaṣọ tán, wọn ò ní sẹ́ẹ̀rì kan táyé ọ̀sán ń pa wọn tí wọ́n ń kọrí Ṣọ̀ún, tí wọ́n ń lẹ gámá péré Ṣọ̀ún, tẹ́ẹ̀sì sọ̀rọ̀, ẹ̀sọ́ ọmọ ojú ẹ̀sọ́ máa lè. Eléyìí máa jọ́rọ̀ sí tí fún gbogbo ẹ̀yin àgbàlagbà tẹ́ kù lágboolé ọba l'Ògbómọ̀ṣọ́ tí ń ṣe agboolé Ṣọ̀ún, gbogbo ẹbí márààrún tí ń jẹ́ Ṣọ̀ún, ẹ dìde o, ẹ dìde o, tẹ́ńdé la rí o. Ọba Ghandi Afọlábí Imperial Majesty, bàbá dáadáa, ọlọ́jọ́ bàbá ó gbò fún wa. Ọba òrí táwọn ọlọ́tẹ̀rọ wọ́n máa ní iyẹ́ ní yẹ̀yẹ́ lé ayọ̀bá kalẹ̀ rírọ̀ nírọ̀ àdàbà àrọ̀bá lọ́rùn ọ̀. Aṣọ lékeleke kì í dọ̀tí ọwọ́ ọ̀la ọba àdókè téńté. Bàbá dé bàbí. Orin tí bàbá Ṣọ̀ún àná fìgbẹ̀yìn ayé wọn kọ tí bàbá káwọ́ sókè tí wọ́n dunnú, àdúrà náà ti ń bá bọ̀ ẹ́ tí ń bọ́ bá Afọlábí. Ọba Afọlábí wọ̀lú àkọ́kọ́ tí ó wọ̀lú ọ̀tẹ̀ lọ́ba náà lù láàrin mùsùlùmí àti mùsùlùmí. Káwá kí olówó tó jẹun tó ṣẹ́kù tó wá gbégbìmọ̀ dìde pé mo fẹ́ mọ̀ di ohun tó ń ṣẹlẹ̀ láàrin mùsùlùmí àti mùsùlùmí tí wọ́n wá fẹ́ dára wọn sígbó méjì lásìkò tèmi kọ́, ẹ bá ń wádìí wá, mọ́ wá wádìí wá. Ọba Afọlábí Imperial Majesty, the son of Ògbómọ̀ṣọ́ land, àti hù àti hù Ṣọ̀ún kan náà ni mọ́ wá gbé wádìí wá. Ọba wá rí i pé agbẹ́rin àwọn tí ò ní fàn lè kánná, àwọn mú òrukàn, àwọn tálíkà tálíkà Ọlọ́run, àdó wọn làrí wà. Síbi ọba ò sọ̀rọ̀, ọba wa ránṣẹ́ gbogbo yín, gbogbo yín bára gbogbo yín, ẹ wá pàdé mi láàfin, ẹ sì wá sáàfin, ẹ fetí gbéyàwó ọ̀rọ̀. Ọba ní òsì ọ̀nà ìwọ táwọn ẹbí ẹ rojọ́ mọ́ lọ ní ẹbí ẹ kẹ́ ẹ lọ yanjú ẹ. Tẹ́ ẹ bá yanjú ẹ, tí wọ́n bá ní ìwọ ní ìwọ náà, nígbà bá ní ìwọ kọ́ ìwọ náà kọ́, èsì kílẹ̀ lọ fọ́ba. Ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ gbára abílẹ̀yìn lọ sínú ààfin, ṣe bó ní iye ọjọ́ tẹ́ ẹ béèrè lọ́wọ́ bàbá Ṣọ̀ún láàfin, ǹjẹ́ ẹ padà lọ mọ́? Ẹ sì bẹ̀rù Ọlọ́run, kẹ́ ẹ bẹ̀rù sàárè yín. Ọ̀rọ̀ tí ń lọ nù lú Ògbómọ̀ṣọ́ ó ti di bá mi, kì í sọ̀rọ̀ oyè mọ́, kì í sọ̀rọ̀ ẹ̀sìn mọ́, ó ní ń tọ́ tẹ́lẹ̀ rẹ̀ báyìí bí arínàrí dé. Bí nǹkan ọ̀bá tẹ́lẹ̀ ọ̀rọ̀ tí ń bẹ nù lú Ògbómọ̀ṣọ́, kẹ́ ẹ máa da ọ̀rọ̀ ọba àlàáfíà mọ́ ọ̀rọ̀ mùsùlùmí kọjọ́ra wọn, ọba dá dúró ni. Ọba bá wa lérí àwọ̀ tá à ń fà ní kálukú lájọ mọ̀ bẹ́ẹ̀, ẹ wá ń lọ́rọ̀ mọ́ba lọ́rùn. Bàbá, ẹ̀yin ní àgbà kan tẹ́ ẹ bọ́ba àná ṣe, tẹ́ ẹ tó fẹ́ bọ́bọ̀ òní ṣe, tẹ́ ẹ sì ń dá ààfin láàmú, tẹ́ ẹ sì ń dàlú láàmú. Ẹ rántí àti bọ̀tán yín o. Eléyìí ni ọ̀rọ̀ sí fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ ojúlówó ọmọ Ṣọ̀ún nílùú Ògbómọ̀ṣọ́ káàkiri gbogbo àgbáyé. Tẹ́ ẹ bá rí rí báyà pé àbùkù ń bá àpèrè Ṣọ̀ún lónìí yìí, òní kú ọ̀la ń sunkún. Wọ́n wá ń bí ọ̀la léèrè pé ọ̀la kí ló pọ̀ lẹ́kún? Ó ní à bá a ṣe sòní náà lásọ̀la.
Bá a ṣe sòní ńlá sọ̀la, gbogbo olórí tí bá ń bẹ ń pò tẹ́yìn táyẹ̀ bá ń bẹ lẹ́yìn wọn, tẹ́ ẹ̀ bá jẹ́ mọ́ rí mú mí, tẹ́ ẹ bá jẹ́ mọ́ rù burúkú, tẹ́ ẹ bá jẹ́ mọ́ fi ìbànújẹ́ sọ, kò sẹ́ni tí ó sọ, kò sẹ́ni tí ó rù lẹ́yìn olórí yẹn tí ó rù wé ká tó wá ní yóò sọ rè. Salamu alaikum.
Mo lérò pé ẹ ti gbọ́ báyìí. So gbogbo nǹkan tẹ́rí tí arákùnrin yìí tó sọ, èwo ni ò tó ọ̀rọ̀ níbẹ̀? Èwo ni ò tó ọ̀rọ̀ níbẹ̀? Èwo ni ò tó ń téèyàn máa ronú sí? Hútúbà gidi ni o. Ẹ bá òkè ni wọ́n pè ní hútúbà. Àwọn afọ́ọ̀mọ̀ tu fún wa. Ẹ rò pé kíní kankan ló special kan níbi kan ní ẹbẹ́ nìkan ní sọ tí mo rí, tí mo gbọ́, àbí tí mo ní bí ìgbà ká máa ń fúnra wa ní ọ̀rọ̀ sí tí gbogbo nǹkan tá ń pè nìyẹn láti kó mọ́ra wọn. Tó jókòó tó ń pẹ́, ẹ dẹ́kun, mo sáré lọlé òní ní Jímọ̀, ìfẹ́ léètì, mo fẹ́ sáré lọlé ní tí kọ́ hútúbà tó fẹ́ wí. So kìí ṣe pé báyà kankan tó sọ̀kalẹ̀ láti ibì kankan, ní tó sọ̀kalẹ̀ sí wọn lára ni èyí wọ́n ń sọ jáde. But ọ̀rọ̀ tó ń sọ ń gbọ́dọ̀ rìn pẹ̀lú ọ̀rọ̀ títọ́ Ọlọ́run ọba wọn sọ pé ọ̀rọ̀ tí mo sọ yìí, kódà àyà Kùránì tó bá nídìí nì, kódà tó bá nídìí nì, ń tà ń sọ pẹ̀lú gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ nu. Àáfàá ṣe é ṣe wáàzì tí wọ́n bẹ̀rẹ̀ látòkè délẹ̀ tí kò sí àyà Kùránì àbí àdísì kan tó gbá ọ̀rọ̀ tó sọ nídìí láti pé kọ́kàn fi sọ̀rọ̀ sí gbogbo èèyàn. Ọba àlú tí mo ń bú yìí o, àyà Kùránì tó ní kí n bú ní, ànábì tí mo sì tún kọlù yìí, àyà Kùránì tó ní kí n kọlù ní. So gbogbo orú nǹkan báyẹn là ń fi sọ wípé ẹ̀kọ́ ní gbogbo nǹkan tí èèyàn bá gbọ́dọ̀ mọ̀. So hútúbà gidi ilẹ̀ gbọ́kọjá yìí nìsín, hútúbà jọ Jímọ̀ nìyẹn tí brother wa Ismail Ọládàyọ̀, tí gbogbo ayé mọ̀ wọ́n sí ní Kìndín, tí wọ́n mọ̀ wọ́n ní Kìndín, àwọn tí wọ́n ṣe fún wa nù láti pé ká gbọ́. It's a very wonderful man, torí bó bá ní ìsìn wọn aláìní kan ṣe ni wọn. No, it's a very wonderful man. Aluminium ni wọ́n ń ṣe. Bá kọ́lé, ẹ fẹ́ ṣe, ẹ fẹ́ fi, ẹ fẹ́ ṣe kíní ilé yín, ẹ ṣe window, ẹ fẹ́ ṣe ilẹ̀kùn, iṣẹ́ aluminium, kò sírù nǹkan tó cupboard oríṣiríṣi design oríṣiríṣi tẹ́ bá fẹ́ ṣe, ní tí ń ṣe nìyẹn. Oníṣẹ́ rẹ̀ tó ń ṣe. Gbogbo wa tẹ́ rí ìlà ní nǹkan tá à ń ṣe, nǹkan ìlú wa ló jẹ wá lógún láti pé ká ṣẹ̀ṣẹ̀ wá mọ ríra wa ní ọ̀tẹ̀ láàrin ara ká mọ lágbájá ọ̀lẹ ló ń dá láàmú. Ọ̀rọ̀ sísọ yìí gan náà iṣẹ́ ni. Àkẹ́yìn ó dìde kó sọ ọ̀rọ̀ báyìí, wàláì, ẹni tí ò bá tí mọ̀ ní ọmọ iṣẹ́ ni. Iṣẹ́ ọpọlọ ni, iṣẹ́ àlàáfíà ara ni. Tí mo gbé síwájú mi tí mo mú ní ìsìn àgbo ni, èyí tí mo mú ní ìsìn àgbo ni. Nígbà bá mọ tí ọ̀rọ̀ bá mọ lò nígbà míì àti ibà ni àti gbogbo rẹ̀ ni yóò ti wóyàn mọ́lẹ̀, kásáré sí kásáré sọ̀hún. So iṣẹ́ ara ni, bígbà tí ẹ bá jog ni, ẹni tó jí láàárọ̀ kùtùkùtù sáà tó bá jog, do it. Àwọn èèyàn ẹ̀yin ìmáàmù apápátá, mú kí n pẹ́ kú iṣẹ́. Ẹbí wọn léèrè tán bá parí wútúbà, ẹ mọ bí gbogbo wọn léèrè kẹ́ mọ pé bò ló ṣe rí lára wọn. Àfi ìmáàmù tó wáyé pé nǹkan tí máa ń sọ torí Ọlọ́run kọ́ ló fi sọ, tí máa ń sọ òun gan náà yóò mọ gbé, yóò mọ gbígbà tí ń sa eré ni, tó pé yóò mọ jáde ní gbogbo ara rẹ̀, ní gbogbo ara rẹ̀ yóò mọ ṣe, tó pé nígbà tó bá parí tán báyìí yóò mọ wá omi tí ó mú kiri ni, àjọ mọ wá ibi tí wọ́n fẹ̀yìntì sí. So bí kìí ṣe tàìlálàáfíà kọ́ ni ọ̀rọ̀ tán gbé jáde, ọ̀rọ̀ tó wúwo ni. Àfi tó bá jọ́rọ̀ ọ̀fẹ́ inú ló kù jẹ́ pé ẹ pàdé mi lọ́la, ẹbí léèrè, kì í sọ̀rọ̀ Ọlọ́run ló sọ, ọ̀rọ̀ ayé ló sọ. Tó bá sọ̀rọ̀ ayé, egun kéegun ní ọmọ ogun ẹ̀. Àwọn tó yẹ pọ́rọ̀ Ọlọ́run ló sọ, yóò níbi tí ó ti mọ wíìkì lára rẹ pé wọ́n gan bóun ṣe ń sọ báyìí, omi ò mọ bọ́ lójú rẹ, tàbí tí ò bá bọ́ lójú rẹ, àwọn tó ń gbọ́ ẹ náà yóò mọ bọ́ lójú wọn. So gẹ́gẹ́ bí brọ́dà mi Ismail tí wọ́n ti ṣe sọ, tí wọ́n rán wa níṣẹ́, iṣẹ́ tí wọ́n rán ìlú, wọ́n sì tún rán gbogbo àwọn ọmọ ọba. Ó wá dàbẹ̀ ni pé ọ̀rọ̀ wọn níjọ́ tí wọ́n sọ ọ̀rọ̀ yẹn, Ọlọ́run pé kí etí àwọn ọmọ ọba kí ó di sí i. Wọ́n fi ìjẹ́ ọmọ ọkọ sàn-án wọ́n fi hàn, torí pé wọ́n ti fún bàbá tó sọ ọ̀rọ̀, wọ́n ti fún wọn lésì ọ̀rọ̀ wọn, léyìí tí mo fi mú dá yín lójú wípé pẹ̀lú ògo Ọlọ́run, lẹ́yìn fídíò eléyìí, èsì ọ̀rọ̀ tí wọ́n fún bàbá tó sọ ọ̀rọ̀, a ó kà jáde fún gbogbo wa. Àdéhùn kan tá a ṣe, ọjọ́ rẹ ni, ọjọ́ ta ni, láàrin rẹ pẹ̀lú Ọlọ́run ni, láàrin rẹ pẹ̀lú àbòsí ni, alálẹ̀ ìlú Ògbómọ̀ṣọ́ yóò bí ẹ́. Bí bá sì sọmọ Ògbómọ̀ṣọ́ náà, bọ́ bá sáré pé kílùú wo tú, Ọlọ́run ní túlù tí àmọ́ wọ́ gan fúnra ara rẹ, àdéhùn àníyàn rẹ lórí àti bá nǹkan àwọn ẹnìkan jẹ́, Ọlọ́run ọba yóò parẹ́ mọ́ ọ nínú. Bó o bá ti ṣe ń rò ní kọ́lọ́run ọba kojú kọ́ máa jẹ́ tiẹ̀, torí a ò lè pé kó ṣẹlẹ̀ sílùú yín, àwọn tí ò mọwọ́ tí ò mẹsẹ̀ wàá fi kọ́ wọn lọ́rùn. A ò sì ní sọ pé kó ṣẹlẹ̀ sínú ìdílé yín Torí àwọn tí ò mọ́wọ́ tí wọn ò mẹsẹ̀, ó tó fi kọ́ wọn lọ́rùn. Ṣùgbọ́n wọ o fúnra ara rẹ o, ó padà dẹni àánú ni. Tó yẹ pé fúnra ara rẹ, nígbà tí ikú yẹn bá dé, bó ṣe ṣe ní àwọn èèyàn kàn mọ́ rí pé ó kì í kábẹ́nu ni. Òun ò ní mọ̀túmọ̀ tó ń fi kíkà bẹnu pé yọ̀ọ́ká lẹ́nu kàn wù mí bẹ́ẹ̀ náà nù, yọ́ mọ̀ wù ẹ́ nígbà náà, torí pé ìwọ lọ́ọ́ mọ̀ rí náà ríbi tó ń lọ, tó sì tún mọ̀ jẹ́ ká nǹkan tó ṣe kalẹ̀ tí kò dáa. Pẹ̀lú gbọ́rọ̀ nínú irú àwọn ọ̀rọ̀ báyìí náà lẹ́ẹ̀mọ́ gbọ́ níbi program àti ọgbọ́n ọlọ́gbọ́n, torí à ń tó kó wọn jọ pẹ̀lú àwọn àgbààgbà kan tọ́lọ́ ní ká ṣe interview wọn àbí nǹkan kan, àtàwọn prints kan tá à ń rí kálẹ̀ káàkiri nínú nǹkan táwọn à ń kà, tó yẹ pé ó yẹ kí àwọn nǹkan bíi méjì, mẹ́ta, mẹ́rin káwọn náà ká jẹ àǹfààní nínú rẹ̀. So nídìí èyí, mo wá ń kí gbogbo wa wípé a kú ojúlọ́nà ọ̀rọ̀ tí àwọn ọmọ bàbá sọ. So gbogbo ẹni tó bá jẹ́ pé ọ̀rọ̀ ara rẹ̀ ó bá dá lójú, fídíò tẹ́ ń bá ń wò lọ́dọ̀ mi, ẹ mọ̀ ní pé ìbẹ̀rẹ̀ fídíò yẹn, phone number mi ó máa ń rọ̀ níbẹ̀, 08037606064. Tẹ́ bá ti fi send WhatsApp number yẹn, tẹ́ bá ti fi send ẹ̀ sí mi, nǹkan táwọn ọmọ bàbá tí wọ́n sọ, màá send ẹ̀ sí yín ní soft copy báyẹn. Tó bá ti wù yín, kẹ́ wá lọ rí print ẹ̀ jáde, kẹ́ gbé pamọ́ kọ́ ọmọdé, torí nǹkan tó yẹ kí gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ kí wọ́n ní ni, torí pé nǹkan ìtàn ni fún ẹni tó sọ ọ̀rọ̀ àtàwọn tó fọ èsì ọ̀rọ̀ tí wọ́n sọ yún. Ẹ jẹ́ kó wà lókè. Tẹ́ bá lọ, tẹ́ bá tún rí yẹn náà, ẹ ṣèwé ẹ̀ jáde, print ẹ̀, ẹ ṣe kó wà lókè, kẹ́ wá mú èsì ọ̀rọ̀ tí àwọn ọmọ ọba tí wọ́n sọ, kẹ́ wá fi kún, kẹ́ wá stitch ẹ̀ báyìí, ẹ fi sínú ìdílé yín, káwọn ìdílé yín kọ́ mọ mọ irú àwọn tí bàbá fi ilẹ̀ sáyé lọ, wípé bọ́n ṣe ń ṣe ẹ̀yìn fún wọn sórí àyọ́ ọmọ jẹ́ bí ìtàn, torí pé gbogbo wa náà la gbọ́dọ̀ máa kọ ìtàn kalẹ̀. So kálukú ọmọ sọ pé níjọ́ tí bàbá báyìí sọ nǹkan báyìí, àwọn ọmọ ẹni tó sọ̀rọ̀ sí, èsì tí wọ́n fún nìyí, tí ò fi ní sọnù. So pẹ̀lú ògo Ọlọ́run, tẹ́ bá ti béèrè, mo ń ṣàdéhùn fún yín pé màá send ẹ̀ sí yín láti pé kí ẹ rí. Tó bá ṣe pé báyà tó ṣe send sí comment section ni, àbá ní ká send ẹ̀ sí orí comment section. So tá a bá sì ní ká fún ọ ṣe, yóò tún máa jẹ ọ̀pọ̀lọpọ̀ wa ní data. So àwa náà máa ṣe, a máa consider ara wa díẹ̀díẹ̀ lórí àwọn nǹkan míì tí a máa ṣe. So nídìí èyí, mo fẹ́ rọ̀ wá wípé ká gbìyànjú, ẹni tó bá fẹ́ ní hard copy, tó bá fẹ́ ní soft copy rẹ̀ lọ, tá send ẹ̀ sí lórí WhatsApp, kó kàn sí wa pẹ̀lú WhatsApp number rẹ̀ lórí nọ́mbà tàwí yẹn. Pẹ̀lú ògo Ọlọ́run, nọ́mbà tẹ́rí tá a mú jáde yẹn kò dẹ́rù bà wá. Nọ́mbà tó wà lọ́dọ̀ àwọn ìjọba ni, wọ́n wà káàkiri àti register rẹ̀. Àwa náà la fi register gbogbo nǹkan tí a bá ń ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ń dẹ́ wá sí comment section mi, tẹ́ ń sọ pé ọ̀rọ̀ tá à ń sọ lọ́wọ́, ẹ̀ tún fọlọ́pàá gbé ni, ẹ mọ́ dẹ ẹ̀mí dẹ́rù kó ńlá barúgbó. Tó bá gbé nǹkan tí mò ń sọ, tó bá gbé nínú ìbàjẹ́ ni, èmi ni mo mọ tí mò ń sọ. Nígbà tí mo fi sọ nígbà náà, ó dàbẹ̀ ni pé ẹ ò ẹ gbọ́, àmọ́ iná ọ̀tẹ̀ tó wà lọ́kàn yín kò jẹ́ kẹ́ ẹ gbà. Ee, wọ́n ti mú un sórí pé mo mọ̀ wípé tá a bá lọ, kò sí tó bá yẹ pé lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ni o, tó bá jẹ́ pé lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ni, kò tí ì sí criminal act kankan lọ́dọ̀ mi tó fi jọmọ́ pé ẹ lọ rèé gbé, ẹ lọ rèé tì mọ́lé. Èyí ó pè mí lẹ́jọ́ ni pé kí ni sún kóòtù, mo sọ ọ̀rọ̀ báyìí, èmi náà sì wàá máa fi ara rẹ̀ fúnra ara rẹ̀ ni màá máa fi ṣe ẹlẹ́rìí ẹjọ́ tó bá pè mí lÓgbómọ̀ṣọ́. Tí gbogbo tó ń pè mí, tẹ́ ẹ fẹ́ pè mí lẹ́jọ́ sí lÓgbómọ̀ṣọ́, gbogbo rẹ̀ ni mo ti mọ̀ pé ọ̀rọ̀ tí mò ń sọ nípa yín òdodo ni, mi ò parọ́. So ẹni tó bá pè mí lẹ́jọ́, àtòun àti àwọn ẹmẹ̀wà rẹ̀, a ó jọ wọ kóòtù, nítorí àwọn náà máa ṣe ẹlẹ́rìí ọ̀rọ̀ mi wípé ẹbí wọn léèrè, wọ́n ti dé kóòtù ní ìsẹ́ pé kí wọ́n búra, lágbájá, ọ̀rọ̀ báyìí tí mo sọ nípa rẹ̀, sórí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀? Tí ò bá rí bẹ́ẹ̀, jiyàn rẹ̀. Ọ̀rọ̀ tó rẹ̀ tó pè mí lẹ́jọ́ sí òun nìyí. Èyí tó bá sì pè mí lẹ́jọ́ sí, tó bá pé nǹkan tí mi ò bá sọ ni, wàá mú evidence ọ̀rọ̀ tí mo sọ. Ṣùgbọ́n tó bá jẹ́ pọ̀rọ̀ tèmi yìí sọ ni ọ̀rọ̀ tèmi yìí bá sọ, ọ̀rọ̀ tí mo lè defend ni, kò sígbà tí mo lè defend ẹ̀. Lọ́sàn-án lóru tá bá gbé mi dìde, màá defend ẹ̀. So nídìí èyí, ẹ mọ̀ retí èsì ọ̀rọ̀ tí àwọn ọmọ bàbá tí wọ́n fún bàbá tó sọ̀rọ̀ sí bàbá wọn. So a ò lè sọ pé wọ́n kọjá àyè wọn. So bó ti ṣe rí nìyẹn. Ẹ mọ̀ bá wa ká lọ. Ọlọ́run wa kò ní ba ìlú Ògbómọ̀ṣọ́ jẹ́. Gbogbo àyè ibi tí ẹnì kọ̀ọ̀kan bá ti wà, a ó kéré oko délé. Ó dìgbà kan náà.